Dání. Ayé tún ṣàkí sọ̀rọ̀ ọmọ ẹlẹ́yìn. Ó mọ̀nà rárá, wá lọ dá pàdé pàdé. A kì í fọwọ́ pọ̀ mi sàn ká wá sọ pé nǹkan ń rún kò lè bọ́ sí. You can never eat your cake and have it alone. Àẹ́, ẹ́ àẹ́, ẹ wáyé aláìmoore ènìyàn, oore pẹ́, aṣiwèrè gbàgbé, ẹni àpè kó wá jẹun tó mú ni lọ́wọ́ dání. Ayé lọ́kùn, ènìyàn lọ́sà, ẹ wá wà lágbà ṣe tó fẹ́ gbà ṣe ẹni ṣe. Kò wá tán bí ọ̀dàlẹ̀ abálẹ̀ lọ, àdàbí ìjà òjèpè kẹ́ lọ́mọ yẹn dájú. Gbà fún múrí ní gbà fún gbàdá, ẹni ò gbà kádàrá àgbàkọ́dọ̀rọ̀ kẹ́ lọ́mọ yẹn dandan.
Kí ni gbogbo rubbish yẹn sí nínú ilé mi?
Àbí kí n poison silly man yìí? Kí ló ṣe mí tí mi ò tiẹ̀ lè poison mi? After all, kò kú useful fún mi. He has refused to talk to me. Àti ẹ̀gbọ́n náà, ṣé ọkọ lélẹ́yìí àbí sùnmọ́ náà? Kí ẹ̀kọ́ ṣe mí nǹkan bí?
Tọ́mọ wèrè bá lọ poison ọkọ mi. We are keeping malice and I will wake.
Gbọ́tàn lóríṣiríṣi táwọn obìnrin máa ń pa ọkọ wọn because of petty things. Kí làwọn tó lè máa ní lọ́kàn báyìí? Ẹ̀ẹ́n, ó fẹ́ pa mí àbí? Kí ló lè máa ṣe mí? Láti lóyìnbó. Hello, ma.
Báwo ni ṣe wà pa?
Àlàáfíà ni mo wà.
Mo ní ṣé o gbàgbé pé o máa wá pàdé Láre lọ́dọ̀ mi lẹ́yìn?
Ah, mi ò gbàgbé, mi ò gbàgbé. I will be there by 6 p.m.
Okay, by 6. Okay, I might expect ẹ. So ṣáà wà okay. Ìyàwó ẹ̀ ń kọ́?
Ó náà wà níbí.
Ah, ṣé wàá mẹ́yẹn kí n bá sọ̀rọ̀?
All right, then hold on. Mo rò pé ọ̀dẹ̀ ara ẹ̀ ò ní gbà rẹ̀.
Hello, auntie.
Hey, olórí mi, aya mi àtàtà, báwo ni?
I'm fine, ma. How are you doing?
Well, àlàáfíà ni mo wà o, báwo lẹ everything?
Adúpẹ́, ma, I'm fine.
Ṣé o ṣáà ń take care lóde, ń take care ọkọ ẹ̀?
Well, at least mo better ju àwọn kan lọ. I wish they are not okay.
But kí ni?
Ah, auntie, ah, ṣé gift kan tí mo send sí yín?
Mo rí gift tó send ọ ìyàwó mi, Ọlọ́run máa fi púpọ̀ rọ́pò fún ẹ o, ojú ò ní tì ẹ o.
Eh, did you like it?
Mi like ẹ, mo love ẹ.
Oh, I'm glad, I'm glad. Okay, ma. All right, ma. Màá tún máa bá yín sọ̀rọ̀. Hello? Eh, àbúrò mi àtàtà. Mo wà o, pretty girl, báwo ni? I'm fine. At least mo better ju àwọn kan lọ. Ẹ, ó kúkú wà. Mo wà ń lè mi lọ́bì kan. Ṣé lè ní? Èní? Ẹ má bọ̀. Ta ni? Níbo? On my phone? Ah, hey, jọ̀ọ́, kò lè possible o. Ó tiẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni. Mo ń suspect pé àwọn kan ti ní leprosy. Èmi ò dẹ̀ lè jẹ́ kí ọ̀kan wá infect mi pẹ̀lú such deadly disease. Jọjọjọjọjọjọjọ, mo mọ tí mo ń sọ, jọ. Ẹ a máa sọ yẹn tó bá dé, má worry, a máa sọ. All right, dear. Mo ti gbọ́ ìjà bye.
Hello, ọ̀rẹ́. Báwo ni? Ah, èmi náà wà òkè o, mo wà pa. Ah, no, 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 no. Pírí lologo ń jí àkínbókun ẹyẹ lórí ìtẹ́. Pírí ni lákọ ni mo wà. Yes o. Ẹ bó tilẹ̀ jẹ́ pé àwọn kan ò fẹ́ ká wà òkè, ṣùgbọ́n Ọlọ́run mi jù wọ́n lọ. Mo dẹ̀ ti jẹ́ kó yé wọn pé Bible tèmi sọ fún mi pé whoever curses me shall be cursed. Bẹ́ẹ̀ ni. Ah, bọ́n ṣe wà yẹn, tọ́n bá ti ń ronú pé bóyá kí leprosy jẹ́ tiwọn, ó máa jẹ́ tiwọn àti tìdílé wọn ni délẹ̀. Ah, ọ̀rọ̀ yẹn ò yẹ máa wò, máa worry, máa láyé ẹ later. Kò jẹ́ ká pàdé nírọ̀lẹ́ because ọjọ́ ayọ̀ lè ní, a máa ṣe fàájì gan o. A wà níbi ìjọba lẹ́kùn sábà.
Yà á lọ. A máa ṣe fàájì gan.
Ah, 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 ah. All liars shall go to hell. Onírọ́ lẹlòmíì ṣá. Some people can lie. Ah! Now,
Ìṣẹ̀lẹ̀ ní òru wọ́n dé ta o, remix version. Ìṣe ní òru wọn dé ta o, ìyàwó òṣì ẹlẹ́jọ́ wẹ́wẹ́ ain. Mo wí tó ain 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 tarara kí ẹ gbọ́rọ̀ sọ́kọ yín lẹ́nu.
To the left, to the left, to the left. Everything you own, you pack to the left.
Ain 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 tarara.
Orí adé tó wù lórí ìjókòó, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà wípé bó ṣe wà ń bẹ̀ yẹn kò ní never disappoint ẹ. Ṣé mo ti introduce èèyàn sí ẹ rí láyé kó má lè deliver láàrin?
Ẹ má bínú pé mo béèrè, mo kàn ní láti béèrè ni.
I know bó ṣe béèrè náà dáa.
Madam, I want you to be rest assured that I am going to deliver. No cause for alarm.
There is no problem then. In that case, I have to take my leave now.
Kí ló dé? Láàrin tí o tẹ fẹ́ bá mi ṣeré rárá ni.
Ẹ má worry ma, mo ní láti lọ sí.
All right, madam.
Thank you so much.
Just know that everything will be all right.
It's nice.
See me.
All right. So, hold on.
Ṣé my dear, a sọ̀rọ̀ lórí phone. Thank you so much. Bye. Adé, ṣòro ọmọ tó ń wo ọmọ gidi ni. Ẹ̀yin lójú mi dẹ̀ ni. Ọmọ tó ń kọ́ tó tuntun rẹ̀ kọ́ ni. Ṣé bọ́mọ yẹn ṣe wà yẹn? Àfi tí mi bá nǹkan tí mi bá dé ọ̀dọ̀ ẹ̀ ni ò ní ṣe fún mi. Ó máa ń pọ́n mi lé. Ó máa ń fún mi lọ́wọ́ tèmi gẹ́gẹ́ bí àgbàlagbà. Mi ò wá nífẹ̀ẹ́ kó bà mí lójú jẹ́. Jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fẹ́ kí ìwọ náà tọ́mọlúàbí ẹ̀ ṣe lọ́dọ̀ ẹ̀. Please.
Sister mi, ó yẹ kẹ́ ẹ fọkàn ara yín balẹ̀. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ mí látànà kó tó dé ni. Mi ò ní disappoint yín. Yẹ mi kúkú ṣẹ̀ṣẹ̀ máa supply. Ṣé ẹ rí eléyìí? Máa make sure pé mo ṣe ju táwọn tàtẹ̀yìnwá gan lọ. Ẹ fọkàn balẹ̀.
Tó bá lè ṣe dáadáa ju tàtẹ̀yìnwá lọ, wá rí pé ọmọ ìyá tún ẹ̀pẹ́ débi pé àwọn contract tó tún ju yìí tá à ń sọ yìí lọ ló máa gbà fún ẹ. Sórí bó ṣe wà yẹn, ọ̀gá ẹ̀ nífẹ̀ẹ́ débi wípé tó bá dẹ̀ bọ́gà ẹ̀ sọ̀rọ̀, ọ̀gá ẹ̀ máa ń ṣe. Tó bá sọ fọ́gà ẹ̀ pé èèyàn báyìí ló ń fẹ́ kẹ́ gbéṣẹ́ yìí fún, ọ̀gá ẹ̀ ò ní never doubt rárá, ẹni yẹn náà máa gbé fún. Torí ẹ̀ mo ṣe connect ìwọ àti ẹ̀ papọ̀ wípé kẹjọ ṣiṣẹ́ pọ̀. Please, ìwọ wa ni kò má bà mí lójú jẹ́, mo fọlọ́run bàbẹ̀. Please. Tọ́mọ ìbá dẹ̀ ti ń ṣe ojúṣe fún ẹ bó ṣe tó àti tó ń fi ẹ́ mọ̀ pé ọ̀nà yìí kò gbígbà báyìí ni kò ṣe ṣe, báyìí ni kò ṣe deliver ẹ̀. Tó bá ti ń ṣe, ìwọ náà wá fi kò máa tọ́mọlúàbí ẹ̀ ṣe lọ́dọ̀.
Ẹ wo, tí n bá ti tán ọmọlúàbí mi ṣe lọ́tẹ̀, ṣé mo tún fẹ́ rí mi ìgbà ni? Ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Ẹ wò, mo ṣàdúpẹ́. She must be sleeping. Báwo ni mo ṣe máa wá sọ fún un? Eh? How do I tell her? In fact, that she's starving me. She's starving me of sex. Ẹ wo, ó yẹ kí jail term wà fún obìnrin tó bá ti ń wúrú wà yìí o.
I think I should just talk to him. Rárá, ó máa rò bóyá mo wà cheap ni. But I'm horny. Báwo mo ṣe wá fẹ́ bọ́kọ mi sùn láì bá sọ̀rọ̀? Dọ́lápọ̀, think fast. Think. Àbí ṣé kíkọ tiẹ̀ sùn ni? Ah, but I'm horny o, I'm horny.
Ha! Look at this woman. She even wants to have sex herself. And she refused to talk to me.
Oh my God. My husband is horny too. Ó mọ̀ọ́mọ̀ tàn mí kó ba lè wò mí. Ó ti rò bóyá mo máa kọ ẹ̀yìn sóhun. He's definitely not getting anything this night.
Look at the way she's looking at me. She definitely wants to have sex. Well, I guess, woman, wàá sùn lófo lálẹ́ yìí.
Ló fò ló máa sùn. Kò sí ṣó fún ẹ lálẹ́, ṣó ti gbọ́? What's all this mess? O lo toilet tán, o lè flush ẹ̀. O lè mọ̀ pé mo ti ń kanlẹ̀kùn látẹ̀kan, you refuse to open the door as well. Tó mọ̀ pé mo fẹ́ lo toilet.
Mo ṣe bó fẹ́ bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀ ni. Oh, so ó tiẹ̀ lè fọhùn. Eh. Now you can talk. Flush it now.
That should be your response, eh?
You are so insensitive.
You are the one who is insensitive. You are the one. I will come back from work. You oh care. Bóyá ebi ń pa mí, bóyá ebi ò pa mí. You don't even bother. You will sit down, you be watching TV. Ṣé ìyẹn náà pé ìyàwó? Ìyẹn náà pé ìyàwó?
Can you imagine? Ṣé èmi ò kí dáná nínú ilé yìí? No, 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 no. Hold it right there. Just hold it. Ìwọ tó yẹ pé tèmi bá dáná tán, tó o bá kú rẹ̀ dé, wàá máa sọ fún mi pé, ah, ebi ò pa mí, nǹkan tó sì yí kọ́ ló wù mí jẹ. Wàá gbọ̀nà òkè lọ, wàá lọ sùn. Do you know how much energy I spend to cook for you? Do you? I spend so much energy, so much energy. Ǹjẹ́ wo ni wọ́n ti dáná nínú ilé yìí rí? No, dúró ná, àbí o ò gbọ́ pé ọkùnrin máa ń dáná fún ìyàwó wọn nínú ilé? Kó má tiẹ̀ lè dáná pé, ah, ẹ jẹ́ kí n fún woman yìí ní treat ní ọjọ́ kan o. You have never done it. Àbí èèwọ̀ ìdílé tí yín ni kẹ́ má sọ oúnjẹ fóbìnrin?
Is cooking for you caring? Okay, ṣé kí n máa dáná fún ẹ yẹn? Ìyẹn náà fi ń care fún ìyàwó pé kọ́kọ́ máa wọ kitchen o, kó máa dáná, kó máa làágùn bẹ́ẹ̀ yọ̀bọ o, kó máa fi irùngbọ̀n fẹ́ náà o. Ìyẹn náà fi ń care fóbìnrin? No, you get it wrong. Whatever you want, I give it to you. You ask for anything and I give it to you. So what are you telling me? What are you telling me?
So wà lára àwọn ọkùnrin tó believe pé owó ni gbogbo nǹkan. Oh, you think money is everything? Do you actually think money is everything? Jọ, ṣé mi ò kí ń náwó fún wọn náà? Ṣé mi ò kí ń ra gift fún wọn náà? Don't I spend for you too?
Oh, kindly remind yourself, kí ló rà fún mi last?
Say it, say it, oh, say it.
Even to your last birthday, mo mọ iye tí mo ná.
Èló ló ná?
Your first power bike, èmi kọ́ ni mo rà fún ẹ ní as a gift.
Oh. Lẹ́yìn power bike yẹn kọ́, kí ló rà fún mi? Tell me, lẹ́yìn power bike yẹn, kí ló tún ti ever rà fún mi? Ìbí gbà yẹn náà fẹ́ pa mí ni kí n máa wa power bike kiri. Ṣé ibo fẹ́ pa mí ni? Lẹ́yìn power bike, kí ló tún rà? Remind yourself, please.
Eh, nothing, abi?
Yeah, Nothing.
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 You are telling me now that I've not spent for you nothing. Nothing.
Nothing.
You take me for granted.
Ah, you are just too demanding. You are too demanding. Tí bá wà níṣẹ́, wàá pè mí. Ah, Ade o, can you see? I saw something. I would like you to get it for me. Ade, I saw a car, red in colour. Can you get that car for me? Ade, o ti fẹ́ pa Adé báyìí. O ti fẹ́ ṣe ìjà Adé di Panama mọ́ mi lórí. Ìwọ. Ẹnu ẹ̀ dájọ́ wáyé. Ó yá.
Let me tell you something. Let me just remind you in case you don't know.
What?
Ṣé o mọ̀ pé bí lèyí ṣe tóbi tó yìí, you don't do one thing in this house. In case you don't know, I clean the entire house.
Okay.
I cook for you. I wash your clothes. I in fact wash your car at times. I do them everything.
And I appreciate them everything.
You are not you don't appreciate.
I I appreciate them everything.
You don't appreciate. You don't appreciate.
Everything tó ń ṣe yẹn ni mo appreciate.
You don't appreciate.
Iṣẹ́ obìnrin dẹ̀ ló ń ṣe. Iṣẹ́ obìnrin ló ń ṣe. Iṣẹ́ mi máa bá ìgbálẹ̀ ni. I appreciate what you do.
I just wish ó ní way tí a fi lè weigh kíní, ta fi lè wọ́n, àbí ká tiẹ̀ prove ẹ tó wà more caring nínú marriage yìí, because I know I spend a lot of energy in this marriage and you don't do nothing.
I think there's a way. I think there's a way. Let's just have 24 hours each to prove ourselves, to prove who is more caring, because mo mọ̀ pé mo wà more caring nínú marriage yìí. You take 24 hours and I'll take my own 24 hours. Let's know. Yeah.
You want to go into competition with me?
Let's start the competition, please.
Fine. Fine!
Fine. Fine by me.
Fine by me too.
Àjẹ́.
I'll go first, Osho.
Oh, o tún gbọ́ yẹn náà.
Yes.
Gbogbo ẹ̀ náà ló máa gbọ́. Kò sí wàhálà. So when are we starting?
Right now.
Ẹwẹ́ tó wà kẹrin tó dẹ̀ bẹ̀rẹ̀ sí. Hello, babe. Baby. Hello, dear. Oh, ṣé mo lè rí? You're starting o, don't forget. Nínú ilé. Tí ọba ti sọ̀jẹ̀ fáwọn obìnrin, wọ́n á sọ̀yàn di wèrè.
Aláìmoore
Wọ́n á sọ̀yàn di wèrè. Gbogbo tó lè fún mi o.
Oore pẹ́, aṣiwèrè gbàgbé, ẹni àpè kó wá jẹun, tó mú ní lọ́wọ́ dání. Ayé lọ́kùn, ènìyàn lọ́sà, ẹ wá wá gbà ṣe tó fẹ́ gbà ṣe ẹni ṣe.
Dọ́lápọ̀! Dọ́lápọ̀! Dọ́lápọ̀!
Báwo ló ṣe máa tí ìgbóná jóra?
Okay, you drop this here so that I can roll over. Kokele get burnt, abi?
No, now. It was because of our agreement. I wanted to surprise you with early morning.
Ṣé bó ṣe wà kẹrin lélẹ̀? This eléyìí ò make sense. This is stupid.
I'm sorry. It was not intentional.
Oh, it will never be intentional. Is it? Ṣé o intentional ni ló gbé o gbé nǹkan sí orí?
Má bínú. Má bínú jọ̀ọ́, mo ń bẹ̀ ni. I was just trying to show you how caring I am. Yeah? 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 My baby. Báwo ṣe wá fẹ́ ṣòro yìí pé èmi gangan ni mo wà caring jù? Ah, God, what am I going to do now?
Sis,
Eh?
what happened? And who are you talking to?
I was just thinking aloud.
Aloud? About what?
Èmi àtọkọ mi, à ń ṣe competition ní tó wà more caring. And everything I've been doing, ó kàn kò work out.
Wow.
You and your husband. As in, àtàná tí mo ti wá sínú ilé yìí, mo ti rí pé ẹ̀yin méjèèjì, you have been on each other's throats. Why?
Mo láti win competition yìí because èmi lóbìnrin náà, ọkùnrin lòun, kí ló mọ̀? I need to show him pé èmi wà more caring. I need to show him that.
Well, do you need my help? You know I will always support you.
Tó bá help mi sìn, ó máa dàbí cheating. In short, cheating ló máa jẹ́ torí competition là ń ṣe. I have to think what next.
Ẹ bá ní mi lè help yín.
Wá ń bí ibo ló wà? Ṣàánú mi, ṣàánú mi. Shirt tàbí fẹ́ wọ̀ lọ síbi iṣẹ́. Ibi àní kí n gbogbo tí ń gbé adé ti rí shirt mi ò mú ò tí rí nínú wardrobe ẹ̀ kí n dẹ̀ yọjú wò bí tí ọwọ́ mi ṣe dà sí nìyẹn.
Sister mi, báwo lẹ́yìn náà ṣe wá máa dà nǹkan sára aṣọ báyìí?
Mi ì mú mọ́.
Kí làwọn fẹ́ ṣe ń sìn? Ṣọ́ dẹ̀ máa meet up.
Dọlápọ̀, shirt mi dà? Mo shirt mo drop sórí bẹ́ẹ̀dì náà, kí ló ń ṣe lọ́wọ́ ẹ̀? Bó ṣe ń rọ́ aṣọ mi. Kí ló ń ṣe lọ́wọ́ ẹ̀?
Ẹ má bínú, ọkọ Adéṣẹ́rí. Ibi tí àǹtí mi sọ pé káwọn gbé ẹ tí wọ́n jókòó sórí bẹ́ẹ̀ báyìí. Wọ́n wá mistakenly spill díẹ̀ díẹ̀, but ẹ má worry o, máa bá yín sáré dry clean ẹ̀ sí, a máa iron ẹ̀.
Kí ni gbogbo eléyìí? Tó dẹ̀ mọ̀ pé mo lá appointment. Báwo ni time yẹn ṣe máa bára wọn sìn? I'm already running late. Kí ni gbogbo eléyìí sí? The only aṣọ tó wà iron lélẹ̀. Kò sí mi nínú wardrobe tó wà iron.
Adé, Adé.
Kí ló fẹ́ kí n wọ̀? Kí ló fẹ́ kí n wọ̀? What do you expect me to wear now? Gbogbo aṣọ mi tó wà bẹ́ẹ̀ ń sìn ló ti rún. It's not ironed.
Jẹ́ kí n lọ lò.
No, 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 please, má worry, máa lọ fúnra mi.
Kò lè tó yẹn náà. Máa bá ẹ lọ, mú wá ní màá lọ fẹ́. In less than 2 minutes, máa mú padà.
Pẹ́ o.
Mi ò pẹ́. Hello? Eh? Eh, ọ̀rẹ́ Alpha babe. Ah, ṣebí wọ́n ló máa pè mí padà. I was expecting you to call me back now. Eh? No, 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 no. Ìkan 37,000. Ìkan 25. Eh, èmi ò rò bóyá mo máa mi ò tiẹ̀ lè ráyè lénìí. Jẹ́ ká fi sí dá ọ̀la ọ̀. Ó yẹ kó tún la lè jẹ́ gbogbo.
Aṣọ mi náà.
Adé, I'm sorry. Ah, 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 oh. Adé jọ̀ọ́, Adé, oh, Adé, Adé.
Trying to be caring. Trying to be caring, eh? Irú caring òṣìwò nìyẹn? Now you've ruined my day. Appointment mo lọ fún sí, o ti bà yẹn jẹ́. Oh, see what your caring ability has done. Please, please, I don't want you to beg me. Má bẹ̀ mí. Má bẹ̀ mí. Lójú mi sìn, ó ti ń jọ pé mọ̀ọ́mọ̀ ṣe ni. It looks intentional. Ah ah.
Oh, that's not fair. That's not fair o. Tọ́rọ̀ mọ̀ pé mi ò mọ̀ mọ̀ o. Ó dáa, jẹ́ kí n mú mi kí lọ bá ẹ lọ.
Don't ever go there. Má tún sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ mọ́ látẹnu ẹ̀. Today is not your good day. So ó ti hàn. It's obvious. So please don't go anywhere and pick anything. O lè try láti ṣáná sí gas mọ́ kí lè blow. Please don't just do anything today, please. In fact, kò yé mi mọ́ gan báyìí. Mi mọ nǹkan tó kàn lẹ́yìn báyìí. Just killed everything.
Can you see how I watched your car clean?
You did this?
Yes. Mo mọ̀ pé mo ti ṣe mistake lẹ́ẹ̀mejì láàárọ̀.
Well, tèmi náà bá máa fi bẹ̀rẹ̀ ti tèmi, a máa wá mẹ́ni tó wà more caring nínú àwọn méjèèjì. At least you failed and we've seen that. You are doing this good one now. Thank God.
Aha. Ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi. Ah!
Dolapo.
Eh?
Dolapo.
Eh?
What is all this nonsense?
It's the water. I'm sorry.
Look at my presentation on the floor.
Oh my God.
Nínú omi. Mo dẹ̀ sọ fún ẹnu lé, jẹ́ kí n gbé kinní fúnra mi. Ó ní no, let me help you. You want to show how caring you are. Is this how caring you are now? Gbogbo presentation tí mo lọ fún sìn, gbogbo ẹ̀ ló dà sínú omi.
It's the water. I'm sorry. It's my leg too.
Kí ló kàn mí pẹ̀lú yẹn?
Ah! I'm sorry. I am sorry.
Just give me. Please give me. That is all you know how to say. Sorry. Thank you. Give it to me. Yeah. Bam, kó nǹkan mi now. Àyà ó ń try láti tún rí ọmọ ẹ̀ ṣe títí tó fi gun fi gígùn lójú àbí. Thank you. Tí n bá débẹ̀ tí kinní yìí, tí n bá lè represent, look at it, look at it.
Má bí Adé.
Thank you. Màá tún ṣẹ̀ṣẹ̀ lọ máa prepare nǹkan mi àbí. O ṣe gan. O ṣe, má worry. Yé!
Eh?
Ah! Yé! O tún domi sínú mọ́tò ni. Ṣé o domi sínú mọ́tò ni? Did you wipe down the driver side kó tó fọ mọ́tò ni?
Mo gbà tí mo fẹ́ nu gbogbo bíi steering àti bíi glass, mo yí sókè, mo yí sílẹ̀, mo wá yí.
Dúró ẹ̀ ló ṣe rọ mi kún gbogbo inú mọ́tò fún mi. Look at all my dress now. Ah! Àfìgbà tọmọ ìbá ọjọ́ ìbí jẹ́.
I was trying to clean the car.
Oh, please go and clean your brain. Clean your brain. Don't clean the car. Enough is enough. Ah!
But you know I'm more caring than you are. Whether you accept it or not, I'm more caring.
If this is what they call caring, I don't want. Don't care for me again.
Adébọ̀ ló ń sọ̀rọ̀ báyìí náà. Adé! Adé! Ah! I'm sorry now. I'm sorry. Adé!
I'm very sorry, madam. I just had to get myself ready, fully ready. Hope you're not angry.
Mr. Ade, I've been waiting for you for 2 good hours. And now you're telling me that you hope I am not angry. I am not angry, but for crying out loud, I've kept everybody waiting for you. They are all there standing on their toes.
I'm sorry. I had some problems with my document, but I had to get everything set.
You have to get everything set. I just hope they are complete.
Yes, everything is set. I'm very sorry. Oh, excuse me, please. Hello?
Hello, my love.
Báwo ni?
Nothing much. I just called to say I love you.
I love you too. I miss you.
I hope you're okay.
It's okay. I'll call you later, please.
All right.
All right, bye. I'm sorry.
Are you sure that you're set?
I'm set now.
Because I don't want to get there and start looking like I am not prepared for this.
Everything is set.
I have to look for a way to find Maria around the chairman's office. Let's go.
Thank you. Yes, sir. From our research, we understand that this is the first of its kind of such a product in this country. From statistics, we are very sure that the adults and the kids will benefit from this product, most especially the youth. When we have 30% of the youth and we have 25% of kids, then 20% of adults, definitely we've cut across the average cutoff mark. So we are getting across to almost everybody in the country. So I will want you to invest in this product, sir.
Well, we've heard everything you said. In this kind of situation, ó ní àwọn procedure tí a máa ń try láti consider.
All right, sir. We can go on, sir.
Well, so as I was saying, a máa ń put up vote láàrin wa ni. A dẹ̀ máa ń decide because a máa ń take àwọn little time, but all the same, tí anybody bá ní any question nínú yín, please, you can just ask him.
Yes, Mr. Ade, you said something earlier about you distributing your goods and your product amongst the general populace. So how do you intend to run this? Your product amongst...
Mr. Ade, please pack your call.
Thank you very much, sir. Hello.
My baby. Báwo di iṣẹ́?
Àlàáfíà wo, I'm busy right now. You called me just 5 minutes ago. O tún ti ń pè padà ń sìn.
Ah, of course. I can call you as many times as I want. Are you not my husband? I can call you to tell you I love you, I miss you a million times, a thousand times.
You should know I'm in a meeting. Mo ń defend proposal lọ́wọ́. Please, please call me. I'll call you later, please.
Ade.
Oh my God, my God, please, please. Later.
Mr. Ade, kẹ́ tó answer question tí Miss Lanre béèrè lọ́wọ́ yín lẹ́ẹ̀kan, mo like kí ẹ shed light sínú budget yìí, page 7 presentation yìí, mo like ẹ shed light sínú budget yìí.
Mr. Ade, can you please put your phone off?
That is exactly what I want to do.
We don't have phones here.
That is exactly. Sorry, very, very sorry.
Can you switch it off, please? Excuse me.
Oh, sorry. If you check on this 7th page, talking about the budget now, sir.
Why do you want to call me? Ó dẹ̀ ring tí ó ṣe pé bóyá kò ring. Báwo ni Tàdé ṣe ń ṣe báyìí?
So, what do you think of Mr. Day's presentation?
It was impressive. But problem tí mo kàn ní pẹ̀lú ẹ̀ pé ó look unserious. Ṣé all through that presentation, his phone was just ringing and ringing and ringing. Kò look serious rárá.
Why don't you let us overlook that for now?
Ẹ wọ̀n ó tàbá fi yẹn lẹ̀ náà tó tọ́, he has a good product, a very good product. And Mo dẹ̀ rí pé tá a bá invest product ẹ̀, kó tó máa fún wa lówó ni. So why not? You know, the end might justify means ẹ̀. It's a good one.
Ìyẹn gangan ni the most important thing right now. So tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ owó yẹn máa wà okay after everything, then that's cool for me.
Yeah, nǹkan tó ṣe, nǹkan tó wà important. Well, anyway, ẹ ṣe wọn.
Oh, thank you. I'll join you soon.
Hello, baby. You're welcome. How are you?
I'm fine.
Sorry.
Why were you just calling all through the day?
Uh-uh. I was calling to check on you and to make sure you were okay.
Oh.
And to tell you that I love you.
That was why you were calling several times and disturbing others and distracting me.
I'm sorry.
Sorry. That's all you know how to say. When the deed has been done, ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́ tán, ó wá sọ̀bẹ nù. Everybody was just complaining. My phone was just ringing and kept on ringing and disturbing. Everybody, wọn lè ṣe nǹkan kan lọ́fíìsì now. Mo kàn wá embarrassed ni. Kí ló dé? Ṣé bọ́n yẹn wà kẹrin náà nìyẹn ni?
Ṣé mo ti wá ṣẹ̀ ni?
Ó ti ṣe, ó ti ṣe, ó ti pọ̀ jù náà, ó ti pọ̀ jù. Ìwọ gan mọ̀ fúnra rẹ̀. Pọ̀ jù. Àwọn alẹ́ kanra náà.
Ṣé ìdí competition yìí náà ṣàní gbogbo ilé?
Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe? What shall I do? Oh, rú mi lójú. Oh, kí ni màá ṣe? Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing?
Omi gbóná ló fi sílẹ̀ fún mi, kí ló fi wẹ̀?
Kí ni màá ṣe? Love is a feeling. Is this love that I'm feeling?
John, mo máa ní ìdẹ́kun.
Kí ni màá ṣe?
Ẹsẹ̀ ní ìdẹ́kun bá bàtà ẹlẹ́fẹ́ lé mi síta lẹ́ẹ̀kan, ẹ̀ mọ̀ pé máa ní ìdẹ́kun.
Kí ni màá ṣe?
Mo gbàgbé yẹn jàre. Wo, èmi àti ìyàwó ẹ̀ la jọ ń ṣe competition, mo dẹ̀ fẹ́ win. Ìtorí ẹ̀ mo ṣe ní kí n béèrè pé ṣé o mọ oúnjẹ sí dáadáa.
Ẹ̀ẹ́, competition.
Nítọ́kọ mi dáná lé nìyí, Ọlọ́run máa ṣàánú mi. Anyway, let's see what he's going to bring.
My darling, I know you enjoy this meal.
I can't wait to. Well, it has a very nice aroma.
I took my time to prepare this for you. You know, ẹnu ọjọ́ mẹ́ta ìṣòkò competition wà lórí Naija jollof and Ghana jollof. Èmi ló máa mọ feel Naija jollof.
Oh, it's gbọ́. Thank you.
Before you eat, prayers first. Blood of Jesus.
Blood of Jesus.
Oúnjẹ tí a fẹ́ jẹ yìí, kí Ọlọ́run jẹ́ kó ṣe ara wa láǹfààní ní orúkọ Jésù. Jẹ ṣíbí kan sí. Oní ìṣínú ló wọ́ọ̀rì ẹ̀.
Ah!
Ah, baby.
Adé, Adé, ó fẹ́ pa mí ni.
Baby.
Ṣé Cameroon pepper ló dà sínú oúnjẹ báyìí? Àbí kí ló lò?
Just help me.
Help you what?
Ìwọ kọ́ ló ṣe ni?
Mi ò mọ̀ pé bó ṣe máa rí ni.
Ṣó fẹ́ pa mí ni? Ṣé bí mi ṣe ń sè fún ẹ tó ń jẹ́ rèé? Alákòóbá nìyẹn, alákòóbá nìyẹn.
Baby, baby, ó dẹ̀ jẹ díẹ̀ sí i. So tired now. I need to win this competition. It's a must for me to win this competition. At the same time, I have an appointment to catch up with, and everything is not even turning on fine. Kí ló ń ṣẹlẹ̀ gan báyìí sí? Ẹ ṣé mo lè win competition báyìí?
Ẹ wo ẹ̀gbọ́n, ṣe fẹ́ gbóòótọ́?
Òótọ́. Ta ló fẹ́ sọ? Ṣé ìwọ náà ló fẹ́ sòótọ́? Kò sóòótọ́ lẹ́nu ẹ̀ rí, irọ́ ló wà ní gbogbo ẹnu ẹ̀. Gbogbo agbárí ẹ̀, gbogbo ìgbésí ayé ẹ̀, irọ́ ni.
Ẹ má worry, mi ò sọ mọ́ gbọ̀n náà.
Ṣé torí ẹ̀ ló wà ní sọ nǹkan tó fẹ́ sọ? Ok. Kò sẹ́ni tọ́lọ́run kì í lò fún yàn gbà mí. Kí ló fẹ́ sọ?
Ẹ máa drug wọn ni o.
Drug?
Ẹ wò, wọ́n máa sùn ṣáà ni.
Máa drug ìyàwó mi?
Ṣé tẹ́ máa fi lọ appointment yẹn padà wá, wàláì wọ́n máa sùn, wọ́n kàn máa sùn ṣáà. Bẹ́ẹ̀ ṣe máa win contest yẹn nìyẹn.
John, ó dẹ̀ ṣọ́ pẹ̀lú nǹkan tó ń sọ yìí. Ṣé kò dẹ̀ ní ju oorun nìkan lọ ṣá?
Tẹ́ bá fi drugs ẹ wò fún àìsàn tẹ́ gbé lọ fún wọn yẹn, ẹ fi drugs sí, wọ́n máa sùn. Tẹ́ máa fi dé, tẹ́ máa fi lọ meeting yẹn, tẹ́ bá fi dé, wọ́n máa sùn ni.
Ẹ̀yẹ lè èmi rò pé yẹn dá o. Kí n drug ẹ̀. Nǹkan irú drug wo nìyẹn?
Ṣé ẹ trust me?
Wo, mi fi taratara trust ẹ náà, but mo sì lè manage ti sìn.
Ok, ẹ jẹ́ lọ wá.
Drug.
Mo ń bọ̀ ẹ̀yẹ ní sùúrù, mo ń bọ̀ sẹ́.
Tí bá ti lo fún, tí ó bá ti affect ẹ, no problem. Tí ó bá ṣáà ti ní harm ẹ ṣá.
Ó yá, yá, ṣì ká fi sínú ẹ̀.
Tramadol kọ́ nìyẹn?
Ẹ̀ẹ́n, tramadol ni òun náà ló máa ṣiṣẹ́ yẹn.
John, o ní tramadol nínú ilé yìí. Ṣé chemist níbí?
Ẹ̀gbọ́n, ah, nǹkan tó máa ṣiṣẹ́ yẹn náà nìyẹn, òun ló máa ṣiṣẹ́ yẹn, òun ló máa jẹ́ kó sùn.
Ó dangerous o. Ah, ó ti yé mi báyìí, ó ti yé mi báyìí. Ṣé kò ní affect ẹ?
Òun kàn máa máa sùn.
Kò dẹ̀ ní sùn dé.
Mi ò lè fẹ́ pàyàwó yìí ẹ̀ ń sọ báyìí náà. Ẹja mu.
Jẹ́ kí lè wà lówó.
What are you guys doing? Kí ni nǹkan tẹ̀ ń ṣe? Hey, I hope it's not what I'm thinking.
Ẹ dáhùn dáhùn.
Máa ṣe é léṣe náà.
Ẹ farabalẹ̀. Ẹ mọ̀ pé màá lọ sọ fún ìyàwó yín ni. Sẹ́yìn ẹ fẹ́ win contest tàbí?
Pẹ̀lú eléyìí tó ń ṣe iná, ó sì máa padà sọ náà.
Kò lè ìgbà yẹn ṣáà ti win. Ẹ ṣáà ti lọ appointment yín dé. Ẹ dáhùn jàre.
O tún ní point bẹ́ẹ̀ yẹn. O tún ní point bẹ́ẹ̀. Kí ni kí n wá ṣe é sìn?
Ẹ máa gbé lọ. Ẹ dà díẹ̀ sí, ẹ dà díẹ̀ sí.
Kí n tún fi díẹ̀ sí. Wo, kí la máa wá ṣe báyìí sí yẹn?
Èmi máa wúlò yàrá mi, máa lọ dé mọ́lẹ̀ síbẹ̀.
Kidnapping yẹn.
Kí lẹ mí? Ẹ ní sùúrù, kí lẹ sọ sí? Mo fẹ́ èmi àjọ fẹ́ kidnap ilé èmi àti yín ni.
Èmi àti ẹ̀kọ́ la jọ ń ṣe yẹn.
Ẹ ṣe èmi àwa lọ jí ètò ìgbẹ́ ẹ fẹ́ pín contest.
Ẹ Jésù gan mọ̀, Ànábì náà mọ̀, àwọn ìyá mi òṣòròǹgà gan mọ̀ pé mi ò sí ńbẹ̀.
Ṣe tí ń ṣòwò ni mo ní ìyá yín òṣòro nìkan kan wà.
Ọlọ́run, kí la fẹ́ ṣe bẹ́ẹ̀?
Dákẹ́.
Password.
Ọmọ bọ́ ṣe máa ṣe láyé ìfẹ́ àbíjì
Come to think of it, ó ti pẹ́ tí mo ti massage ẹ̀. So that's what I want to do right now. I want
I'm suspecting you, baby. So that you're massaging me.
No, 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 no. Nǹkan tó bá ti pẹ́ tí mo ti ṣe, tí mo dẹ̀ mọ̀ pé tọ́ mi ni pé ẹ kì í máa ṣe. Are you enjoying it?
So refreshing.
Yes, so let's take some more wine. Enjoy yourself while I do the massaging.
You know, wine yìí dẹ̀ wá ń tìǹ pé mi kì í mú tẹ́lẹ̀, ó ṣe wá taste different báyìí.
Bóyá nítorí pé ó tutù dáadáa.
Really?
Yeah, take some more, take some more. Ó ti pẹ́ tó ti múná, ó lè ti change then.
Maybe you are going to get me drunk o.
Ah, drunk?
Yes.
Well, I'm here to take care of that.
Ah, irọ́. Ó tiẹ̀ wá lé bákan lẹ́nu mi.
Ọgbọ́n nǹkan tó ṣẹlẹ̀. Okay. Jẹ́ ká ṣe competition sìn.
Ah.
Yeah, no, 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 no. Mo fẹ́ kó dà á lẹ́ẹ̀kan náà.
Mi ò lè dá lẹ́ẹ̀kan náà.
Kí ló dé? Nígbà tí a pàdé, bá ṣẹ̀ṣẹ̀ pàdé, mo mọ bó ṣe máa ń dà á lẹ́ẹ̀kan náà yà.
Mi ò trust ẹ.
Come on, come on, just take it, take it. Take it. Yeah. Take some more, take some more. No, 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 don't stop that. Take some more.
Ah, kí ni ìṣe wa le báyìí?
Ó le. Ní ara àwọn new brand tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe yẹn ni.
Eh.
Yeah, wọ́n ṣẹ̀ṣẹ̀ tún ṣe ni.
Ah.
So yeah, take some more, take some more. Tí wọ́n bá yẹ mu púpọ̀ ẹ̀ sí ló máa gbádùn ẹ̀ sí. Yeah. Oh, then okay, díẹ̀. Jẹ́ ká ṣe competition kan sìn. Yeah. Ṣé mo kí n gbà tá a kọ́kọ́ pàdé, mo mọ bó ṣe máa mú tán.
Ah, ṣebí yẹn nígbà yẹn.
Okay. All right now. Mo fẹ́ kó mu gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà.
Ah, ó fẹ́ rọ mí yó nísìnyí, mo gbà kó fẹ́ rọ mí yó.
No, no. Mo fẹ́ kó mu gbogbo ẹ̀ tán lẹ́ẹ̀kan náà. Okay, go, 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 go.
Ó ní bó tẹ̀ ṣe. Oh, fẹ́ mọ́.
I know you can win this. Go, no, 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 baby, baby.
No, ah.
Aha. Take some more. You need to take some more.
Kí ni ó? No, no.
Ó rí bákan àbí?
Eh.
Yeah. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe brand yìí ni. So ó máa ń rí bákan lẹ́nu. Darling. Hello? Kí ló ṣe ẹ́?
Love is a feeling.
No, don't dance, don't dance. Just follow me. Come on.
Is this love that I'm feeling?
Ah! Irọ́, irọ́, come.
Is this love that I'm seeing? Kí ni màá ṣe?
I'm a lady.
Yes, lady.
Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe? What shall I do? Oh, rú mi lójú. Oh, kí ni màá ṣe?
John! John! Olórí burúkú lọmọ John.
Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe? Love is a feeling. Is this a love that I'm feeling?
Just wo. John!
I don't know.
Kí ni gbogbo wàhálà ẹ̀ látàárọ̀ báyìí? Ah. Pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Lẹ́yìn ilé mi gan ni dánrú ẹ̀ wò mọ́. John! Ẹ̀gbọ́n, látàárọ̀ tí mo ti ń pè ẹ́, ó bóyá ṣe yóò dáná. Kí ni gbogbo wàhálà tó kó mi sí látàárọ̀ báyìí sìn? Mo dẹ̀ sọ fún ẹ pé mi ò ṣe o.
Ẹ bẹ̀rẹ̀ nìyẹn. Kí lẹ ẹ sọ pé ẹ ṣe? Ìgbà wo lẹ sọ pé ẹ ṣe?
Mo sọ fún ẹ pé mi ṣe appointment mo ní gan, mi ò lè lọ mọ́. Wàhálà tí mo kóra mi sí báyìí. Ìwọ náà ló máa help mi o. Jẹ́ ká jọ gbé ìyá ìwọlé o, jọ̀ọ́.
Irọ́ ẹ̀gbọ́n, ẹrù yín ni àgbélébù yín ẹ máa gbé ni.
Ó ti dàgbélébù mi ń sìn. Nígbà tó kó drug wọlé, o sọ pé àgbélébù mi máa dárú o.
Èmi ni mo fi drugs ẹ̀yin ẹ ṣáà fún wọn mu. Àjọṣe ni ẹ gbé nǹkan yín, àgbélébù yín ni. Àṣẹ fẹ́ kí n máa fọwọ́ kan ìyàwó yín lára ẹni àwọn. Ẹgbẹ́ gbé wọn jọ.
Ayé mi, tèmi bá mi. Apostle was here of this. Ìwọ náà ní sùúrù, ní sùúrù, help me. Olórí burúkú lọmọjọ́ yẹn, ohun kan tó tì mí sí. Baby, baby, lóòótọ́ ẹlẹ́rù ló máa ń gbẹ́rù. Ìwọ náà jẹ́ kẹ́rù ìfúyẹ́.
Àti ti ṣáájú, má bínú o, torí kì í ṣe actual kidnap lélẹ̀. A lè pè ní mini kidnap àbí family kidnap. Máa wá tú ẹ sílẹ̀ báyìí.
Ẹ̀gbọ́n wà látàárọ̀, ó dájú lẹ́dàá, ó dá nǹkan lẹ̀. Mo lè sọ fún ẹ pé assist mi ò sá kúrò mẹ́ oní àgbélébù mi ni kí n máa dágbé.
Ẹ̀gbọ́n, àgbélébù yín ló tọ́. Àjọ dálẹ̀ ní ẹ̀kan sọ pé mi, ẹ̀kan sọ pé mi.
Kò kọ́kọ́ tẹ̀ tó ọmọ ọlọ́mọ yìí lẹ́nà tó ń lẹ́nà.
Ayé yìí máa bàjẹ́ ni o. Ẹ̀yin àtẹ̀gbọ́n-tàbúrò, ẹ wọ́n fẹ́ báyé mi àtẹ̀gbọ́n mi jábí ọmọ ìyá méjì, ẹ fẹ́ pa àwọn méjèèjì lẹ́ẹ̀kan ṣoṣo.
Gbẹ́nu sọ́njà, ṣó yẹ kí wọ́n tún máa sọ̀rọ̀? Àjọ nítorí Ọlọ́run bá ń túlẹ̀, torí nǹkan burúkú, gbogbo nǹkan burúkú ayé orí ẹ ló wà. Ẹnu ẹ ni mo ti kọ́ gbọ́ family kidnap rí. Ẹnu ẹ, mini kidnap, ẹnu ẹ mo ti gbọ́. Ó yá, túlẹ̀, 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 má kó bá mi. Ọ̀dádá tú ọmọ ilé ìdarí kó tú gbogbo ẹnu ẹ kó tú gbogbo everything.
Wà láì tàlẹ́ sí fọ́fìlà, mo promise yín, ẹ̀yin méjèèjì ẹ̀wọ̀n lẹ máa kú sí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀wọ̀n lẹ máa kú sí.
Ó tún Ó tún sì lẹ́nu.
Mo lẹ́nu. Sórí wọ John tẹ̀ kọ́kọ́ bá mi wọ́, ó ti lẹ́nu mi bá. Yé yé, o tún rẹ́rìn, o tún rẹ́rìn, o rẹ́rìn, o rẹ́rìn, o rẹ́rìn, o rẹ́rìn, o rẹ́rìn.
Pẹ̀lẹ́ baby, baby, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Oh God, ní sùúrù, ní sùúrù. See, please, just take it easy, take it easy.
Yé, àǹtí mi, sis.
Lára, Lára, please, o ní láti help me. Ṣé o mọ̀ pé mi náà ti help ẹ tí mo order fún release ẹ? Jọ, o ní láti help mi ká jọ gbé ẹ ní.
Ẹ order fún release tèmi. Ṣé nígbà tẹ́ ń do oríṣiríṣi nǹkan sínú wáìnì, ṣé ẹ pè mí gbà yẹn, ẹ seek for advice mi? Ó wá jẹ́ pé ń sìn lè ṣe wà ní kí wọ́n wá yín gbé sister mi à láéláé. Ẹlẹ́rù ló máa gbé níbi tó ti wúwo. Oh my God. Oh my God.
Má worry, mo jẹ́ ká rẹ̀ yá, máa ṣí nursery school tó máa máa teach bẹ́ẹ̀. Gbogbo ilé tó ṣe ń recite poem yóò nídìí ẹ̀. Help èmi gan kò dìde. Ah. John! Wàláì ò ní ṣoríire. Hello. Hello, ma.
Mr. Ade.
Ẹ jọ̀ọ́, please, I'm so sorry.
Mr. Ade, what is going on?
It's my wife. Yes.
You came late yesterday and you were pardoned. Today again, you're not here. I've been keeping everybody waiting because of you. Please, what is going on?
It's my wife. She's very, very sick.
Your wife is sick? Please, don't just let it look like I am not serious. I need to do something about this. Please find your way and come here quickly.
Please, I'm sorry. I'm sorry. Just give me a few more minutes. I will be there.
All right, thank you.
Aṣiwèrè gbàgbé
Feel pé àbúrò yín serious lórí project yìí rárá o.
Kí ló tó yẹ sọ bẹ́ẹ̀?
Àná tó yẹ kó wá fún presentation, wọ́n late dé ni. Èyí tí mo tún expect wọn. Mo wà 2 hours late fún presentation tèmi fúnra mi lọ. Mi ò rí wọn rárá, mi ò tiẹ̀ kófìrí wọn rárá rárá.
2 hours ló fi late. Ah, kí ló ń ṣe Lánre? Àá jẹ́ pé màá pè nìyẹn.
Ẹ mummy, mi ò feel pé ó necessary pé kẹ́ pè wọ́n.
Why?
Because èmi fúnra mi ti gbé fóònù, mo ti pè wọ́n tẹ́lẹ̀. Wọ́n dẹ̀ ní ìyàwó wọn.
Ìyàwó ẹ̀? Kí ló ṣe ìyàwó ẹ̀?
Ó ní ìyàwó wọn sick.
Oh my God! Ìyàwó Adé sick. Ah, mo láti pe Adé nìyẹn because Adé ò ń ṣèyàn bẹ́ẹ̀ o. Ah, Adé ò tiẹ̀ ń ṣèyàn bẹ́ẹ̀ rárá. But my dear, àkọ́kọ́ mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan. Mo really appreciate gbogbo nǹkan tó ṣe fún mi.
Thank you, ma.
Jọ, mo wá bẹ̀ tó lórúkọ Ọlọ́run bá tún gbìyànjú láti máa bá mi assist ẹ̀ síwájú sí i.
Mo ti gbọ́ mọ́.
Adé náà ń ṣe ọmọ bẹ́ẹ̀, mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ ni. Ó ti yé.
Ẹ má tún sọ bẹ́ẹ̀ mọ́.
Ah, thank you. Ah, mi ò, àbúrò mi ni, mi gbọ́dọ̀ mọ́ tì. Ó ṣe gan, my dear.
Ẹ ṣáà thank you. Kọ́ má sọ pé èmi náà ò serious.
I know, I know, I know.
Is this love that I'm seeing? Kí ni màá ṣe? Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing?
Ah, thank God, Olúwa mà ṣe o. Sister mi, you are awake. Do you believe that your husband and his brother actually drugged you?
What? As in, you drugged me? No, no. No, it's not true.
I saw the both of them in the kitchen. Ojú mi méjèèjì báyìí ni mo fi rí wọn.
Wait, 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 wait. Oh, oh. I remember. That wine was tasting for me yesterday. Ṣé nítorí ẹ̀ ló ṣe ń force mi kí n máa mú gbọ̀n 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 gbọ̀n? Why would you drug me? Ṣó fẹ́ pa mí ni? No, it's not true.
Ah, would I be lying? Ṣé mo fẹ́ máa parọ́ mọ́ wọn ni?
Lara, it's enough. You can leave, please.
Ah, I'm not leaving. Sister mi Sherry.
Oh, Lara, wait. Just give me a minute.
All right.
You actually drugged me. No, tell me. You drugged me.
I'm sorry.
Kí ni mo ṣe fún ẹ? Ṣó fẹ́ pa mí ni?
I'm so sorry. Actually, I want to win the contest. And everything I've been doing, ó kàn bọ́ sí wrong side ni. I've been failing. And at the same time, mo tún ní appointment tí mo fẹ́ lọ fún meeting.
Ah,
That's why I did that. I'm sorry, I'm sorry.
ó ṣe wá drug me.
Má bínú, I really wanted to win.
Ṣé wàá lóò contest yìí pàápàá? This contest. In that case, èmi gan mo owe ẹ ní apology tó bá jẹ́ pé torí fẹ́ pé lórí ọ̀rọ̀ contest yìí ló ṣe. Kò kí ń dì tí má ti ṣe kò kí ń dàbí èyí tí wọ́n máa ń ṣe yẹn. Máa ń like bó ṣe máa ń ní lọ́ọ̀dù nínú. Títẹ̀mí gbogbo ẹ̀kọ́ máa lose papọ̀ ni.
Ẹ má worry. Tí máa ti fẹ́ ṣe this time around, ẹ gbọ́dọ̀ wà ń bẹ̀ so that ẹ̀yin náà fúnra yín lè máa
Ọjà mo ti gbọ́, ẹ ṣe dáhùn. That reminds
ọ̀rọ̀ yẹn àtọkọ yín. There's only one way to
Which is?
find. The both of you have to
Both of us have to leave. How? Kí ló mean?
Ṣẹ́rí kò sí nǹkan tó lè ṣe. Ṣó ti yẹn sì ẹ máa fẹnu tẹ́ńbẹ́lú ẹ̀. Even nǹkan ẹ mọ̀ pé nǹkan tó ṣe yẹn ó dáa. Ẹ̀yin máa sọ fún wọn pé nǹkan tó ṣe yẹn ò dáa.
Yeah.
Whatever is right, just prove him wrong. That is the only way.
Ah, bó wù mí kí n win. Báwo lèmi àtọkọ mi ṣe máa ṣe competition yẹn tó wà mọ́ kẹrin tí máa lose? Ṣùgbọ́n náà wá dúró blunder tí mo nìkan ṣe ń bẹ̀rẹ̀.
So, wọ́n sọ fún mi pé idea ti ẹ̀ ni.
To win the contest. So,
Adé, yorùbá ìgbésí ayé wo ló ń lò yìí ná? Mo introduce ẹ sáwọn èèyàn kan lè help ẹ, kan lè gbé contract fún ẹ. Ó wá jókòó, òun ṣe rádaràda. Wọ́n ní odidi 2 hours ló fi late fún appointment tó ní. Lójú wo ló fẹ́ káwọn fún yẹn máa fi wò mí? Kó di gẹ́mi kí n máa introduce èèyàn sí wọn, kó máa rí mi nírí pé àwọn serious fellow ni mo máa introduce sáwọn. Kí ló ṣe é gan-an?
Sister mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Èmi náà mọ̀ pé mo ṣe mistake. Mo dẹ̀ ti realize mistake mi. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣẹ́ gbọ́? Irú ẹ̀ ò tún ní ṣọmọ lọ́wọ́ mi mọ́, ẹ jọ̀ọ́.
Gbà yí làárọ̀ kọ́ má bí ohun ti realize mistake nígbà yẹn pé dáadáa ni wọ́n àtìyàwó ẹ lẹ́ ń ṣe kí ẹ̀yin méjèèjì. Ẹjọ́ tí kúkúrú ò bá tẹ̀ ní làkàyè wọ́n ní gíga tí ò ní ọpọlọ. Kí ló ṣe ìyá èjì tẹ̀sùn kankan síbì kan náà nà? Ẹ wá ń ṣe side dish play, ẹ sọ láyé di comedian kalẹ̀ sínú ilé, ẹ ṣe rádaràda, ẹ ṣe rọ́dọ̀rọ̀dọ̀ kí ẹ mo kí ẹ mo kí ẹ. Ẹjọ́ tí wọ́n máa kí ẹ fọkọ àbí tó kọ́ máa kí ẹ fún ìyàwó, ṣé rádaràda tẹ̀yìn ṣe competition tẹ̀yìn ṣe lóye náà fi ń kí ẹ? Mo bí yín ó nìyẹn sìn. Tó bá dìgbà tẹ bá wá tẹ bá bímọ, ṣé àwọn ọmọ yín dáadáa yẹn náà máa bá lọ́wọ́ yín? Àbí ẹ̀kọ́ rẹ fẹ́ káwọn ẹ̀ máa kọ́ lọ́jọ́ iwájú bẹ́ẹ̀ tẹ́yìn bá ń ṣe dáadáa báyìí, tí ẹ̀yin méjèèjì tẹ́ ẹ̀ lọ́pọlọ, tẹ́ pé gbogbo ọpọlọ yín tó yẹ kó wà lókè, abẹ́ ẹsẹ̀ lẹ kó sí. Ẹ wá sọra yín di comedian. Ọkọ náà ìkí ẹ̀ àìkí ẹ̀, ìwọ náà wá ṣe àìkí ẹ̀ títí títí tí rádaràda ló fi ń ṣe. Olódìbá fọlọ́gùn tó lọ korí bomi gbóná. Ṣé ẹ̀yin ò mọ̀ túmọ̀ tó ń pè ní relationship ni? Ìfẹ́ là kọjá òfin. Ìfẹ́ lèèyàn fi ń build relationship. Ibi tí ìfẹ́ bá wà, ẹ ní ráṣìṣì ara yín, ẹ ní rí mistake ara yín. Gbogbo nǹkan tó kálukú ẹyẹ nìkọ̀ọ̀kan yín bá ń ṣe, ẹ ní rí síbi mistake, ẹ máa rí síbẹ̀ ni pé ọkàn wà bẹ́ẹ̀ ni.
Sister mi, ẹ wo sister mi, òun náà ló bẹ̀rẹ̀ o.
Ẹ̀yin ò ṣe yẹn.
You started it.
Ẹ lọ́ra yín ló kù, ẹ lọ́ra yín sẹ̀ ìyọnú àtàjígbédà.
Ẹ wo, ìyẹn tiẹ̀ ti wá, ìyẹn ti lọ, ó ti dàfí sẹ́yìn tẹ́gùn fi ṣan. Àwa náà padà wò ó, a wò pé kí ni tá à ń bá ká, pé bẹ́ẹ̀ ṣe sọ gẹ́gẹ́ pé ìfẹ́ òun ló yẹ ká máa lò. A dẹ̀ ti pinnu láàárín ara wa pé ìfẹ́ la jọ mọ̀ máa lò. Òun náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ òun.
Àwọn ń sọ̀rọ̀ yín gbòòrò o, ọ̀rọ̀ yín tó ń sọ ò dáa rárá. Wọn lábìrú rẹ̀ yín méjèèjì. Bọ́kùnrin bá tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tó ń tò ní làákàyè, ṣé bí obìnrin wàá tiẹ̀ fi ète obìnrin, ọgbọ́n obìnrin wàá fi fa orí ọkọ ẹ pé wọ́n ṣe ń ṣe rè lẹ́jà ṣe báyìí. Tẹ̀bá bí wọ́n sì káwọn máa bára dáadáa yẹn kí ẹ̀ kí ẹ rìn.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, a máa rí yín bá, a máa máa rí yín.
Ẹ jọ, mi ò fọ́ sí, ẹ má fọ́ sí ràn mí o, ẹ jọ.
Ẹ jọ, sister mi, ẹ bá mi bẹ̀ àwọn people yẹn. Mo sì ní interest ní iṣẹ́ yẹn, ẹ bá mi bẹ̀ wọ́n.
Wọ́n ní jọ tó létí wà sán níyà àtìyàwó ẹ náà lẹ́jọ́ ń ṣòṣì ń jọ náà.
Òun mo sọ gbogbo ẹ̀ fún náà ó ní.
Love is a feeling. Is this love that I'm feeling? Is this love that I'm seeing? Kí ni màá ṣe? Love is a feeling. Is this love?
I got here. I knew you were hiding somewhere.
You didn't know.
I knew.
You did not know.